Ọba Àpẹtù rawọ́ ẹ̀bẹ̀ síjọba ilẹ̀ Amẹ́ríkà, ó ní COVID-19 ló ti òun sí jìbìtì lílù. Ọba Joseph Olóyédè Àpẹtù tìlú Ìpẹ̀tùmọdù nípínlẹ̀ Ọ̀sùn ló ti rawọ́ ẹ̀bẹ̀ sílé-ẹjọ́ orílẹ̀-èdè Amẹ́ríkà tó ń gbọ́ ẹ̀sùn tí wọ́n fi kàn wípé kí wọ́n ṣíjú àánú wo òun. Ọba tó ní lóòótọ́ lòún jẹ̀bi ẹ̀sùn jìbìtì mílíọ̀nù 4 dọ́là ó lé èyí tó fọ̀nà àlùmọ̀kọ́rọ́yí gbà gẹ́gẹ́ bí owó ìrànwọ́ iléeṣẹ́ rẹ̀ lásìkò àjàkálẹ̀ àrùn COVID-19, sọ wípé kí wọ́n ṣàánú òun nínú ẹjọ́ tí wọ́n máa dá fóun. Lásìkò ìgbẹ́jọ́ tó wáyé lọ́jọ́ 19 oṣù kẹjọ ọdún yìí níwájú adájọ́ Christopher Boyko ti ilé-ẹjọ́ tó wà ní àríwá Ohio ní àwọn agbẹjọ́rò fún ọba aládé yìí ti sọ wípé àjàkálẹ̀ àrùn COVID-19 gan làwọn ìbá dá lẹ́bi nítorí òun ló ti orí adé náà tó fi hùwà ọ̀daràn tí wọ́n torí rẹ̀ pé lẹ́jọ́ yìí. Lórí ọ̀rọ̀ tó ti di kálékáko lórílẹ̀‐èdè Amẹ́ríkà àti nílẹ̀ Nàìjíríà yìí ni agbẹjọ́rò rẹ̀ ti sọ wípé bó tilẹ̀ jẹ́ wípé àrùn kòrónà kì í ṣe àwíjàre fún ọba yìí láti ṣe gbájúẹ̀ pẹ̀lú ìjọba ilẹ̀ Amẹ́ríkà, kókó pàtàkì lára nǹkan tó mú kí ọ̀gbẹ́ni Olóyèdè tó tún ní àdojúkọ pẹ̀lú àìsàn tó ń bá a fínra lásìkò náà ṣìwàhù ni. Oríṣiríṣi ọ̀nà ni àrùn COVID-19 fi pa ẹnìkọ̀ọ̀kan wa lára. Nǹkan tí a kò lérò wípé a lè ṣe tàbí pé ẹlòmíràn lè ṣe ló fojú hàn gẹ́gẹ́ bí nǹkan tí kò ṣẹlẹ̀ rí, tẹ́nikẹ́ni kò sì gbèrò rẹ̀ ṣe yọjú tí ìlú sì di ojú kejì. Ìwádìí ilé-ẹjọ́ fi hàn pé èèyàn iyì tó ṣiṣẹ́ láti kó ọrọ̀ jọ gẹ́gẹ́ bí òṣìṣẹ́ báńkì ní Ọba Olóyèdè ní kété tó wọ ilẹ̀ Amẹ́ríkà ní òpin àwọn ọdún 1990 kó tó di wípé ó darí padà sílé lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́dún 2019 lẹ́yìn tí wọ́n fìjọba tán. Àwọn agbẹjọ́rò ọba yìí sọ wípé bí ẹni fi nǹkan kékeré ba gbogbo iṣẹ́ rere tó ti fi àárọ̀ ọjọ́ ayé rẹ̀ ṣe ní ìwà jìbìtì tó hù yìí, àmọ́ tó ronúpìwàdà tó hàn lójú àti lọ́kàn rẹ̀ wípé ó banújẹ́ lórí ohun tó ṣe tó sì fi gbogbo ara gbà wípé òun jẹ̀bi. Àwọn agbèfọ́ba ní kóòtù sọ wípé níṣe ló fi gbogbo owó tó rí nídìí jìbìtì lílù yìí ṣe àràǹdàràǹdà tó fi dá okòòwò ara rẹ̀ sílẹ̀. Èyí ló fà á tí wọ́n fi gbẹ́sẹ̀ lé iléeṣẹ́ tó ń pè ní Medina County Property lágbègbè Ohio àti ẹgbẹ̀rún 96 dọ́là tó wà nínú àsùnwọ̀n kan nínú àwọn báńkì iléeṣẹ́ náà. Nínú oṣù karùn-ún ọdún 2024 ní àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ FBI, Federal Bureau of Investigation, ti kọ́kọ́ gbé ọba aláyé ẹni ọdún 62 yìí, ṣùgbọ́n táwọn ará ìlú tó ń jọba lé lórí nílùú Ìpẹ̀tùmọdù kò mọ̀ pẹ̀lú bí ọba aládé náà ṣe rìnrìn àjò kúrò nílẹ̀ Nàìjíríà lóṣù 2 ṣáájú ìgbà náà. Ọ̀rọ̀ bẹ̀rẹ̀ sí ní fojú hàn nígbà táwọn ará ìlú tó jọba lé lórí kò rí ìpadàbọ̀ ọba wọn tí orí adé náà kò tún sí lórí ìjókòó lásìkò àwọn ọdún ìbílẹ̀ ńláńlá eléyìí tí wọ́n máa ń ṣe nílùú ọ̀hún bíi ọdún eégún. Odidi iléeṣẹ́ mẹ́fà ni wọ́n ní ọba tó bímọ mẹ́fà àmọ́ tó jẹ́ bàbá fún ọ̀pọ̀lọpọ̀ èèyàn yìí fi gbowó jáde lábẹ́ iléeṣẹ́ adójútòfò ilẹ̀ Amẹ́ríkà, ìyẹn US Paycheck Protection Program and Economic Injury Disaster Loan Schemes. Lẹ́yìn tó fi ìwé ìrìnnà orílẹ̀-èdè Nàìjíríà rẹ̀ àti ti Amẹ́ríkà sílẹ̀ ni wọ́n fún un ní bẹ́ẹ̀lì, ṣùgbọ́n tílé-ẹjọ́ ti pa á láṣẹ fún wípé kò lè jáde lọ síbi kankan pẹ̀lú bí ìgbẹ́jọ́ ṣe ń lọ lọ́wọ́. Lọ́jọ́ 26 oṣù kẹjọ ọdún yìí ni wọ́n ní adájọ́ yóò ṣèdájọ́ ọba ọ̀hún.